Fẹ́ sọ̀rọ̀, àmọ́ káwa dákẹ́, ah, wàláhì kò ní ṣẹlẹ̀. Ká dákẹ́ kẹ́ pàfà wa ṣe ti lẹ́lòmíì tẹ́ fi rọ́pò ẹ̀ fún wa ni. Ah, rárá, a ní dákẹ́. Ọlọ́run ò sì ní pa Mọ̀lánà. Gbogbo ẹ̀yin ọ̀tá lẹ̀ ní lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run. Ara àwọn ọmọ mọ́kàsí náà tí wọ́n sọ pé, ah, wàhálà ọ̀gá náà pọ̀ ni, wàhálà ọ̀gá náà pọ̀, kọ́gà fílẹ̀, kò ní dáa fún yín. Gbogbo yín tẹ́ bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, tí àdàdì yín pọ̀ tó yẹn, kò sí bí àdàdì yín ṣe lè pọ̀ tó. Tẹ́ bá ní wàhálà mùdírù mọ́kàsí pọ̀ lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ò ní file fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Èpè lá máa file fún yín sìn. Ṣẹlẹ̀ ní jẹ́ kí bàbá yẹn sinmi, ṣẹlẹ̀ ní fi bàbá yẹn lọ́kàn balẹ̀. Gbogbo yín ẹ̀ ní nísinmi, ẹ̀sìn ní nífọ̀kànbalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n ń threatening, wọ́n fọlọ́pàá gbé àwọn kan. Ẹ lọ́ fọlọ́pàá gbé wọn. Bàbá ọlọ́lọ́pàá wọ́n á fọlọ́pàá gbé wọn. Lópin ìgbà tí kò bá ti lè fi lẹ́nu láti máa lo owó fún mùdírù, láti máa yẹ̀yẹ́ mùdírù, òun náà ò ní tóbi wájú wa o. Gbogbo lórí ibú ọmọ mọ́kàsí tó bá ń jáde, tí wọ́n pọ̀ ní kíní kan, àwọn olórí ibú kan náà ń jáde tí wọ́n tẹ̀ iṣẹ́ ọmọ mọ́kàsí tí wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ sí olóyè kíní kan ní, wọ́n sọ̀rọ̀ sí gbà kan ní, wọ́n sọ̀rọ̀ sáwò kan. Ibo lẹ́wà látọ̀rọ̀ tó ti ń rán àwọn èèyàn sí mùdírù mọ́kàsí? Mùdírù mọ́kàsí yìí ṣàfà àbí wọ́n yìí ṣàfà yín, wọ́n yìí ṣàfà lù àbẹ́ ẹ̀rí wọn ní orí yín, ẹ̀rí mọ́kàsí lórí yín. Ṣó yẹ kí mọ́kàsí wó? Ṣó yẹ kí mùdírù mọ́kàsí wó? Ẹ̀ sọ̀rọ̀ nítorí tí wàá wà ń payroll arákùnrin yìí, ó ti ń fún yín 20,000 ẹ̀yin elébi, ẹ̀yin onídẹ̀tì. Ẹ̀ wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ sí yẹn. Ibo lẹ́wọ̀n nígbà tí wọ́n rán àwọn èèyàn kọ́ máa sọ̀rọ̀ sí mùdírù mọ́kàsí lẹ́yìn tẹ́ ẹ̀ ní lẹ́yìn ẹ̀ ní nàtúbọ̀ tán. Gbogbo yín, iye yín, àtàgbà àtọmọdé, ẹ̀ ní ní ẹ̀yìn pẹ̀lú ògùn Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń ṣàbòsí mùdírù mọ́kàsí yẹn, Ọlọ́run ò ní fèrè fún yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run Ramadan ta gbà tán yìí. Àwọn ọmọdé tí wọ́n ń jáde, tí wọ́n ń dá sí, àwọn ọmọdé ta ni, ta ló lè bọ́nu wa? Òun san rẹ́ǹtì wa ni. Ta ló lè bọ́? Ta ló lè bọ́? Òun san rẹ́ǹtì wa ni. Ìwọ ló ń bọ́ wa tá a fi ń jẹun ni. Àwọn ọmọdé ta ni? Kí ló wà lára ẹ tí ò sí lára wa? Àwọn ọmọdé wo? Ẹ wọ́n ń jáde, ẹ wọ́n ń ṣe kinní kan, á jáde, á sì máa jáde. Lópin ìgbà tí àwọn ẹran wọ̀nyí tó ń rán, tí wọ́n bá dákẹ́ tó ń sọ̀rọ̀ sí mùdírù mọ́kàsí, yóò máa gba chéńjì ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. So eléyìí mo tẹ kọ́kọ́ fi wá ṣe kinní bayanu ni, haza bayanu linnas, àlàyé ọ̀rọ̀ lélẹ́yìí, àlàyé ọ̀rọ̀ òun lélẹ́yìí, yóò wá máa tẹ̀léra wọn. A ní dákẹ́ o. Fún wọn tó bá fẹ́ advice mi, ìmọ̀ fúnra sí ọ, màá máa ṣe tó mọ̀ sí ẹ wípé ọ̀tá mọ́kàsí ni ẹ. So jẹ́ a máa wúra wa látọ̀ ọ̀kan bẹ́ẹ̀ ni. Bí relationship wa ṣe wà cordial yẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ mọ́kàsí yìí, lójú ọ̀rọ̀ mùdírù mọ́kàsí yìí, bí relationship wa ṣe wà cordial yẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀. Má jáde sọ yìí pé ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ dáadáa lọ́hùn, Ọlọ́run ti ṣe kinní kan kó pa fáwa kí wọ́n wó mọ́kàsí tí ò tẹ̀ ní wó fáàbìdì pẹ̀lú ògo Ọlọ́run. Àní dákẹ́ o. Gbogbo ẹ̀ mọ mọ́kàsí tẹ̀ dẹ̀ dákẹ́, àmọ́ náà ni o. Àyè yẹn ní àlákí lórí yín. Mọ̀lánà mùdírù mọ́kàsí ní àlákí lórí yín. Sheikh Adam ní àlákí. Ìwọ tó bá mọ òótọ́ kan tó wá ń torí pé bóyá wọn ní pè mí wá, kọ́ di wá sí wọn mú mọ̀nà. Ẹni tí ò bá ní pè wá sí mọ́, kọ́ di wá sí wọn mú. Látọ̀yọ́ tó tí ì mọ̀ ṣe wá sí ṣọ́ọ̀ jẹun ni. Ọlọ́run dìbò mi mọ̀nà. Èèyàn ní dúró ti rú mọ́kàsí yẹn kó tún mẹ́rùn pa. Èyí tó dẹ́ mi lójú nìyẹn. Á bèèlè tàṣé mi ò tẹ̀ kúndùn wá sí di wá sí ẹmú tó bá ní pè mí, á máa pera wa dáadáa bá jọ wọn mọ́kàsí. Ìyẹn ò ti tó wa náà. Èèyàn ló nídìí àwa, àwa ò nídìí wọn. Wọ́n nídìí mọ́kàsí ni, mọ́kàsí ò nídìí èèyàn. Àmọ́ tó o bá ti nírú mẹ́ntálítì yẹn tí wọ́n gbà yẹ́, tí wọ́n bá ti jáde níṣẹ́, tí wọ́n bá jáde tí mo ní mo sọ̀rọ̀ mùdírù mọ́kàsí, tí mo ní mo dìfẹ́ǹdì wọn, àwọn èèyàn ní pè mí wá, kò ní da fún wa àti wá sí ẹ̀. Wọ́n ní pè mí jálàbí mọ́, kò ní da fún wa àti jálàbí ẹ̀. Mùnáfìkì ni ẹ́ nìyẹn, mùnáfìkì ni ẹ́. Ara àwọn ọmọ mọ́kàsí náà tí wọ́n sọ pé wàhálà ọ̀gá náà pọ̀ ni, wàhálà ọ̀gá náà pọ̀, kọ́gà fílẹ̀, kò ní dáa fún yín. Gbogbo yín tẹ́ bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, tí àdàdì yín pọ̀ tó yẹn, kò sí bí àdàdì yín ṣe lè pọ̀ tó. Tẹ́ bá.
Ní wàhálà Mudiru Markaz pọ̀ lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ò ní fèrè fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Èpè lá máa file fún yín sìn. Ṣẹlẹ̀ ní jẹ́ kí bàbá yẹn sinmi, ṣẹlẹ̀ ní fi bàbá yẹn lọ́kàn balẹ̀. Gbogbo yín ẹ̀ ní nísinmi, ẹ̀sìn ní nífọ̀kànbalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alábòsínú àwọn Markaz, tẹ́ fẹ́ dárú wa yìí lákẹ́, Ọlọ́run ò ní fèrè fún yín lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run. Kí ló dé? Kí ló dé? Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Ká dákẹ́ kẹ́ pàfà wa? Ṣé ti lẹ́lòmíì tẹ́ fi rọ́pò ẹ̀ fún wa ni? Rárá, a ní dákẹ́. Ọlọ́run ò sì ní pa Mọ̀lánà. Gbogbo ẹ̀yin ọ̀tá lẹ̀ ní lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run. So eléyìí àlàyé ọ̀rọ̀ ni à ń bọ̀ tààrà. Gbogbo àwọn tí wọ́n dákẹ́ yẹn, kán má dákẹ́ o, kán má dákẹ́. Ṣé ti ń rá àwọn fídíò àfáà yín tí wọ́n tó ń ṣẹ̀sìn tààrà, fídíò àfáà yín tó ń ṣe ẹ̀sìn tààrà, gbogbo ẹ̀ à ń bọ̀ wá ṣe tàlíkù lé lórí. So wọ́n ń threatening, wọ́n fọlọ́pàá gbé àwọn kan, ẹ lọ́ fọlọ́pàá gbé wọn. Bàbá ọlọ́lọ́pàá wá fọlọ́pàá gbé wọn. Yóò ṣáà ní nǹkan téèyàn ṣe kó tó fọlọ́pàá gbé, yóò ní nǹkan téèyàn ṣe kó tó gbé lọ ilé ẹjọ́. Àbí ohun tó o bá rí, tọ́rọ̀ bá ti jọ tiẹ̀, tọ́rọ̀ bá jọ tiẹ̀, tó bá ní wọn ló ń bá wí, ẹ mẹ́ bọ́ mẹ́nà wá fọlọ́pàá gbé yàn. Tó bá dárúkọ rẹ, tó gbé fọ́tò rẹ, tó gbé fídíò ẹ mọ́ bọ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀ àmọ́ káwa dákẹ́, wàláhì kò ní ṣẹlẹ̀. Téèyàn bá ti ní mùdírù lòun máa fi ta yín, àwọn ò máa tẹ̀ mọ́lẹ̀, á máa tẹ̀ mọ́lẹ̀ tààrà ni, tí ò ní ní kíímọ̀ kankan wájú wa, ò ní níye lórí rárá. So ń bẹ náà àwọn mẹ́kàsí náà tó ní wọ́n ń ṣe nǹkan kí Sheikh Adam lè ẹ̀ kí Mọ̀lánà Mudiru Markaz lè mọ̀ nípa àwọn kan ṣiṣẹ́. Ẹ̀ẹ̀kan péré láyé mi, lẹ́ẹ̀kan péré, òun náà ni mo ti lọ kí, mo lọ kí bàbá nínú Ramadan yìí dẹ̀ ni mo lọ kí wọn pé ah, ó yẹ ká kí bàbá. Mo lọ kí wọn ní ọ́fíìsì débi kí wọ́n sọ pé ah, àwọn kan ló ń kọ nǹkan kan fún un, àwọn kan ló ní kó máa ṣe nǹkan kan, ta ni Mudiru ráàyè tiẹ̀ pé máa kọ nǹkan kan. So ẹja dúró sí ibi báyìí lẹ́nu. Bàbá Mọ̀lánà Mudiru al-Markaz hafizahullah wa ra'ah, Ọlọ́run máa ṣàlékún àánú ẹ̀, máa ṣàlékún àlàáfíà, máa ṣàlékún okun ara. À ń rí bàbá gbogbo ìgbà, inú wa sì ń dùn, ọ̀rọ̀ ń yáàyè sí, bíútì yẹn ń yáàyè sí, àlàáfíà yẹn ń yáàyè sí. Gbogbo ibi tó bá kù sí, kọ́lọ́run máa ṣáà bá wa gbé wọn dìde. Gbogbo ibi tó kù sí sẹ́, kọ́lọ́run bá wa gbé wọn dìde. Gbogbo ibi tó kù sí, kọ́lọ́run bá wa gbé wọn dìde. Ojú ẹ̀mí náà ni ó ṣe o. Wàláyé alátàndá ò ní kú, alátàndá ò ní kú. Gbogbo yín lè fi bàbá lẹ̀ sáyé lọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo yín tẹ́ dìde ọ̀tá yẹn, gbogbo yín lẹ̀ ní lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run. Lọ́lá Ànábì wájú Ọlọ́run, lọ́lá Al-Qur'an Al-Karim. Bàbá Mawlana Mudir Markaz, bisimilahi li-ilafi, bisimilahi rahman rahim, li-ilafi Quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Gbogbo àwọn afáwà dáadáa nínú ọgbà, Ọlọ́run máa ṣe dáadáa.